Sir, I have one song I want to perform for you, sir.
Boy. Which song?
If you listen to it, it's very sweet o.
Ọ̀gbẹ́ni jáde kúrò níta, ilé bàbá yìí kúrò níta, ọtún fẹ́ bẹ̀rẹ̀ o.
Lo, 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 lo. Wọ́n ní kí n wá kàn ṣe, ṣe, wá kàn ṣe. So I dey my day, dey my day, yeah. Me, I no dey compete with anybody at all, lolo. Àbí ẹni máa mi máa jẹ. Wọ́n ní wọ́n lé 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 wọ́n lè bá. Wọ́n wá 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 wọ́n lè rí mi mú, rí mi mú. Àbínibí yàtọ̀ sábìlìtì, brother ló kọrin sí mi anyhow. So keep your body, keep your body, lolo. Keep your body, keep your body. Owó la fẹ́, tó wọlé wá. Keep your body, keep your body. The boy no dey bẹ̀rù, oh never. My fans dey show me love forever, yo. When dem dey with dem be, you know so you worry. Oh. Money wọ́n lé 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 wọ́n lè bá. Wọ́n wá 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 wọ́n lè rí mi mú, rí mi mú. Àbínibí yàtọ̀ sábìlìtì, brother ló kọrin sí mi anyhow. So keep your body, keep your body, keep your body, keep your body. Owó la fẹ́, tó wọlé wá.